Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Our beloved brother from another mother, the person of Alhaji MC. He was trying to make his attempt to the alphas, the scholars. MC Oluomo, you are welcome, sir. Wonderful man that is always doing wonderful thing. We appreciate you. Thank you very much for your coming. The scholars, they are all here for you. Assalamu alaikum.
Mo kí wọlé bàbá àgbà, mo mọ̀ wá kí bàbá MC Olúọmọ. Kí n tó kí bàbá MC Olúọmọ, màá kọ́ kí bàbá àlùfáà Fadilatul Ustazul Kabirul Aribul Adib alladhi sami'tahu tahsibuhu kal-Ilori fil balaga wa kabni Taymiya fil fasaha wa Imam Maliki fid diraya, samahatul mudir الإمام المفلت الإمام الكاتب الماهر الشيخ موسى Ajikobi.
أهلا بكم.
Mo fi bàbá alájí àgbà kí í.
أهلا وسهلا.
Mo fi bàbá àgbàlagbà kí àgbà, mo fi wọn kí í.
أهلا بكم.
Mo fi àfọ àwọn àgbà mọ̀ láti ṣe àgbà Abdullahi Ìlọrin. Mo fi wọn kí í. Afẹ́kàn jòkó.
أهل المقام والمقام أعلى أعلى الكمال والمقام الأعلى.
Àfáà yìí. Ẹ dákun, mo fẹ́ kí wọ́n yà wọ́n bá ń tẹ́ kí wọ́n wá gbọ́n tí mo fẹ́ sọ yìí. Sahibul balayni kadhabun. Kéèyàn sọ pé òun gbọ́ méjì papọ̀, àà kò ṣeé ṣe. Wọn àlétí ìgbọ́ wa báyìí, wọ́n kí wọn lọ́wọ́. Tọ́lọ́pàá èèyàn bá wọlé síbi kan, àwọn èèyàn máa lọ, wọ́n máa lọ.
يا شيخنا وسهلا.
Ó kí ìwọlé bàbá Ìmáàmù Bukhari lẹ́ẹ̀kẹ́ sí i.
أهلا بكم.
Màá wà lórí kíkí wọn yìí títí táwọn èèyàn lọ fi jòkó kí n tó kí bàbá MC Olúọmọ.
يا شيخنا وسهلا.
Nítorí pé bàbá MC Olúọmọ ti sọ́lá ìmọ̀ yóò gbà àwọn pọ̀ báyìí, wọ́n ní àfáà ní bàbá ọba. Pẹ̀lú ààrẹ nìkan tí ń gbé àpẹẹrẹ àwọn àlùfáà lọ síbi kan, ẹ̀jẹ̀ ajé oyè pé tí ń bẹ lọ́wọ́ yẹn dàrú mọ́ ọlọ́gbọ̀ yìí nu.
والمقام الأعلى.
Ẹ lọ́kàn yìí tẹ̀ ń bá wá yà wọ́n, ẹ bá wá yà wọ́n kí wọ́n fáìn, ẹ wá fún wa ní ìṣẹ́jú 2 péré. Bàbá Mustapha Sẹ́kò, mo kí ìwọlé yín púpọ̀, ọlọ́run ní dọ́rọ̀ yín ó dàrú. Ẹ dákun bàbá sẹ́ẹ̀tì rìkọ́dù wọn tán, ẹ bàbá Súnjẹ, bàbá Buhari. Ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ dákun dáwọn tí wọ́n tó ń ké wọn. Bàbá Buhari, mo kí ìwọlé yín lẹ̀kẹ́ sí i. Mo bàbá Alájí àgbà kí mo bàbá àgbọ̀wá sí àgbáyé kí mo bàbá àgbà kí mo mọ̀ lẹ́yìn ṣe bá àdàmọ̀bìnrin yìí lórí mo fi kí mo bàbá àgbàlagbà kí àgbà mo fi wọn kí. Azali buhari alifati ní ọlọmọdé ọlọdọ ilẹ̀ ọlọ́lùkọ́ anil kẹyìn. Kí ẹ tó wọlé mọ sọ̀rọ̀ yìí kan, ẹ lọ bí wáàsí kan níbi olókùú, wọ́n wá gbé fáànù sọ́dọ̀ àwọn ọ̀dọ́kùn lóyún, wọ́n gbé sọ́dọ̀ àwọn àlùfáà. Bàbá wa, ẹ dákun fún mi ìṣẹ́jú kan. Ẹ wọ́n sọ wá sínú ẹlẹ́fì máikrófóònù yìí lẹ̀, ẹlẹ́fì máikrófóònù yìí lẹ̀ títí tí wọ́n fi gbé fáànù ọ̀dọ̀ àwọn àlùfáà wá. Lọ́sọ̀tò àpẹẹlẹ tẹ̀ta fáwọn àlùfáà yìí, aṣọ àpẹẹlẹ yìí ò ní yẹ láéláé. Akí ìwọlé yín, ọlọmọdé aṣọ yìí, aṣọ yìí má jẹ́ òkè aṣọ àbùkù. Wọ́n wá kí olú ọmọ, mo kí MC olú ọmọ. Gbogbo wọn tó ń gbọ́ mẹ́rin rẹ dákun sọ pé Allahu Akbar.
Allahu Akbar.
Kẹ́yìn yìí MC olú ọmọ ti rí ìkó tó wá mọ́ ní ìgbéraga, ọlọ́run ní mẹ́rẹ́ rẹ. Bàbá MC olú ọmọ, bàbá Buhari, kálọ́pàá ọrọ̀ ayé lọ́rùn kí wọ́n bímọ kí wọ́n sọ níjà wádùn ni. Bàbá MC olú ọmọ, ọmọ Akínsẹ̀yà, ọba fún gbogbo tí ń jẹ́ Òṣòdì lápapọ̀. Àní ọba fún gbogbo tí ń jẹ́ Òṣòdì lápapọ̀, gbogbo Èkó lápapọ̀. Ìwọ́n tó lọ́mọ mẹ́rin rẹ sọ pé Allahu Akbar.
Allahu Akbar.
Àwọn bàbá àlùfáà tí wọ́n yẹn mí sẹ́nà ni wọ́n ń kí MC lọ́wọ́ o. Àwọn bàbá àlùfáà tí wọ́n yẹn mí sẹ́ lọ́wọ́. Àwọn bàbá tí bá wa kí wọn ìbádọ́ àyókù lọ jòkó.
Àjòkó ọ̀rọ̀ kalẹ̀.
Tí àwọn ọmọ wọn ṣẹ́ tẹ́ ẹ̀rẹ́ mi tẹ́lẹ̀.
أهلا بكم.
Ẹ dákun, àwọn táyà yà wọ́n ájọ́ fi wá sí.
Ọjọ́ ìlà tó máa rọ́gà báyìí.
Ájì wọn láìdé. Ọlọ́run ní yọ̀rọ̀ yọ̀rọ̀. Ẹ dákun, ẹ kúrò níwájú fún wa. Read our
Ọmọ yẹn ọ̀sẹ̀ lónìí sí Sákírù.
If the only tool you have is a hammer, you tend to see every problem as nail. Tábà tí wọ́n wà ní fíìdì wa yẹn, dákun, iṣẹ́ tí a bá fẹ́ lò, ẹ máa yọ̀ǹda rẹ̀ fún wa. Bàbá ń ṣe olú ọmọ akíwú wọlé yín àrẹ kí ìkàlẹ̀ yín. Èmi máa ń bá yín dúpẹ́ kí nìkan pé Ọlọ́run ṣeun tó ẹgbẹ́ ní Ìsìlámù lọ́lọ́run fi yín sí.
Alhamdulillah.
Tó bá fi yín sínú ẹ̀sìn mi náà bá sì máa nàgàwò yín nì.
Allah.
Ẹ wá wo iye èèyàn tẹ́ ti lápá láyé wọn tẹ́ ti fọwọ́ bà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.